Ẹlẹ́nu òṣì tó ń là sílẹ̀ dẹ́dẹ́dẹ́ yẹn máa rí nǹkan bọ́bẹ̀, Ọlọ́run gbọ́, òní lè mí tán.
Akóredé máa ti pé over 33, ọmọ yóò máa rógo lọ. Kó má jẹ́ pé inú sáré lọmọ ẹ ti fẹ́ lọ lògó yìí o.
Wèrè níyàwó yín o, ẹ̀yin àti ẹ̀ bàbá wèrè nìyín. Ìyàwó yín gbé owó, ó lọ ń pín fóníbàárà, èyí dẹ̀ máa tọrọ owó lọ́wọ́ tèmi.
Nǹkan tí mo ní kò ṣe yẹn, tó bá yìí ń kọ̀ wípé àní ò ní ṣe, mo promise ẹ wípé mi ì ní ever dáríjì ẹ.
Ta ló sọ fún kí n wá síbẹ̀ fún forgiveness yìí? Yeah.
Ẹ gbọ́dọ̀ wà lórí ìkúnlẹ̀ níwájú ẹlẹ́dàá yín, àmọ́ lábẹ́ òrùlé bàbá tẹ́ ẹ bí ọmọ yẹn fún.
Aláfẹ́ ṣe dọ́gì wà ní kò bá fẹ́ Ọlọ́run mu, kásẹ̀ sókè wà ló lòdì, bọ́mọ èṣù ló ṣe.
Nǹkan tí mo fẹ́ ni pé lọ́dọ̀ àwọn òbí ẹ̀ nídùú.
Bí mo ṣe ń rí ẹ̀, òun insult me. Yeah, I don't feel good. It hurts me. I want you to go. Ó ní láti lọ lẹ́nìí.
Why exactly are you barking?
A ní irú ọkùnrin tóun jẹ́, òun lòun máa fúyàwó òun lówó, kóbìnrin kọ̀ọ̀kan máa ràn òun lọ́wọ́.
Àmọ́ pé kọ́mọ ẹ kówó fún èmi, kẹ́mi fi owó yẹn kọ́lé síbí. Káì.
Ẹ ṣe dáadáa sára yín bẹ́ẹ̀mi Ọlọ́run bá ṣe pa yín láṣẹ.
Ọ̀gá ẹ fẹ́.
As long as tí èmi náà bá ṣe ń jẹ́ èmi Akóredé tó jẹ́ àbá mi ló bí mi, tó dẹ̀ jẹ́ ẹ̀yin Blessing lẹ́bí mi. Nǹkan tẹ́ ní kí n ṣe yẹn, mi ò ní ṣe.
Tó kẹ́kọ̀ọ́ pọ̀, èmi máa pa ẹ́.